Ìtúwárẹ̀ sájọ rárá òòṣà bàbá àgbà lọ́yẹ̀.
Kò jọ ohun kò jọ àǹjọ̀nú kì í bá wa fínra.
Iṣẹ́ àwọn àgbà nù, àwọn ológun lẹ́pẹ̀ tí wọ́n kojú wọn.
Síbí gbogbo wa mọ̀ pé iṣẹ́ ogun ni bàbá rẹ̀ gbà. Ní sùúrù, ọ̀rẹ́ wa.
Ta lọ̀rẹ́ rẹ? Ta lọ̀rẹ́ rẹ kọ́ kọjú wájú bẹ́ẹ̀ sọ ọ̀rẹ́ rẹ? Iná nù ní ìsìn gbogbo èsì ló ti mú un rẹ jẹ tán.
Ohun tó ń dùn mí ni wípé ṣé àgbà máa sọ̀rọ̀ bí èwe.
Ọmọ tẹ̀lé mi lẹ́yìn, o sì ń pè.
Ẹ bàbá, sẹ́yìn lẹ fẹ́ fẹ́ wọn yín ni.
Lẹ́yìn ó bá tiẹ̀ wà lọ́kọ, ẹ dákun, sí irú Àyìnlá ni ọmọ bara gí ẹgẹ bí ẹ̀yìn ìjàpá.
Kò séwu ọ̀ṣọ̀run, oríire ni àṣírí àwọn ọlọ̀tẹ̀ ti tú.
Bàbá mi ń parí aáwọ̀ tó ń bẹ láàrin èmi àtọkọ mi, òun ò jẹ́ kí n lè wá, mọ́ bínú.
Wọn ò ní rí yanjú.
Ó yá jírọ́ba, bóyá ó jẹ́ òun ni ò tẹ́ lọ́rùn tó fi padà ránṣẹ́ sí wa.
Bó lèyún ṣe fẹ́ ṣe ṣe lẹ́yìn tí ó sẹ̀mí tí ó rò mí.
Kò sí ọ̀wọ́, kò rú ọ̀wọ́, èèyàn bú ìyàwó, bú bàbá rẹ, ọlọ́jọ́ kú rẹ ò tí ì kú.
Ìyàwó wa wọn lè rodò, àwọn ọkùnrin wa gan wọn lè roko.
Ṣebí lẹ̀kẹ̀ wọn ni wọ́n gbà ìgbà tí wọn ò gbẹ̀mí yín.
Ọ̀sàbí o! Ọ̀sàbí o!
Mo ti wá ròdòdó kan o.
Tó fẹ́ já?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ẹ já lọ já.
Ẹ̀ẹ́dẹ̀ yín náà lòdòdó ń wà.
Kò yé mi mọ́.
Wọ́n ní ewúrẹ́ tó bá da fánù, ẹ̀jẹ̀ rẹ̀ la fi kó.
Bí a bá ju abẹ̀bẹ̀ bí òkè nígbàgbà, ibi pẹlẹbẹ ni ó máa fi lélẹ̀. Ẹ tún dúró ni.
Àlọ́ sọ́mọ yìí o, ẹ ti gbà mí o, ẹ ti gbàbọ̀dẹ̀ fún mi o.